Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ kóòtù òjìrè ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáyé. Yóò yẹ gbogbo wa o, àní ṣubú dànù o. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ kan sí méjì. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹnìkan bá ní bàbá ọmọ ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman Àyándàrè, kì í ṣèmi o. Ẹ pe olúwa rẹ̀ ní fídíò kẹ́ wojú rẹ̀ báyìí. Tó bá gbé fọ́tò mi sí kẹ́ lẹ́yìn ọ̀fẹ́ fọ́tò, ẹ̀ ń fẹ́ máa bá a sọ̀rọ̀ ní fídíò báyìí ni, kẹ́ rí pé ń da yín lóhùn dáadáa. Ẹ ti rí, wọn kọlà bíi tàǹgìrì o. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ara ò ní ni wá o. Ọjọ́ kan ń bẹ tí obìnrin máa wòkè tí wulẹ̀ tí kì í rẹ́nìkan pè àfọlọ́hun àtẹlẹ́dàá rẹ̀. Yóò máa fọwọ́ gbá orí mú òun lọ́jọ́ ìkúnlẹ̀. Gbogbo ẹ̀yin aláboyún wẹ́rẹ́ báyìí là á gbọ́ o. Ẹnìkan kì í fi ọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́. Àwọn àgbàlagbà ní ẹnìkan kì í fọ̀bẹ gbẹ̀bí àgùntàn. Ẹnìkan kì í fọ̀bẹ gbẹ̀bí adìẹ lórí àbá. Ẹ̀yin tẹ́ rù nírọ̀rùn, ẹ̀yin náà lẹ́ sọ̀ nírọ̀rùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa, ọlẹ̀ ayọ̀ sọnù yín. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Èso kan bẹ àwọn baba wa ń pè ní èso ọ̀pẹ̀lẹ̀. Èso ọ̀pẹ̀lẹ̀, ẹ wò èyí tó bá lanu dáadáa. Èyí tó lanu dáadáa. Bó ṣe lanu yẹn, ẹ tọ́jú rẹ̀ mẹ́sàn-án. Mẹ́ta, ọ̀nà mẹ́ta mẹ́ta ni ó lanu sí, ẹ tọ́jú rẹ̀ mẹ́sàn-án. Ẹ fi odidi ataare kan kún. Ẹ wá jó. Tẹ́ ẹ bá jó tán, ẹ ní kí obìnrin kó máa fọ́kọ mu tó bá ti wà ní oṣù kẹsàn-án. Tóbìnrin bá ti wà ní oṣù kẹsàn-án, ẹ ní kó máa fọ́ ẹ̀kọ mu. Ó lè po kókó kó fi lò ó. Tí ó bá rí kókó tí ò rí kọ̀ọ̀kan, ó lè bù sọ́wọ́ báyìí kó fomi gbá. Kódà ó lè fi 7 Up lò ó, ó lè fi Coca lò ó, kó sá ti lò ó ni. Orí ìjókòó ni ó ti lò ó. Tó bá dijọ́ ìkúnlẹ̀ rẹ̀ báyìí, pẹ̀lú agbára Ọlọ́run ọba tí ń bẹ lára ewé àtegbò, torí Ọlọ́run lágbára lórí gbogbo ohun gbogbo. Wẹ́rẹ́ báyìí ni ó dé ní. Tá bá tún wá mú èso yìí bákan náà, èso ọ̀pẹ̀lẹ̀ yìí pẹ̀lú ẹ̀rùn ẹ̀là. Èso ọ̀pẹ̀lẹ̀ yìí mẹ́sàn-án lẹ́wàá, ẹ̀rùn ẹ̀là náà mẹ́sàn-án, hóró ọmọ atare mẹ́sàn-án. Ẹ ti tọ́jú ẹ̀, ó yẹ gún kẹ́ fọṣẹ kó. Obìnrin yìí ó máa fi wẹ̀, yóò sì máa fi fọ ojú ara. Yóò máa fi wẹ̀, yóò máa fi fọ ojú ara. Ah! Pẹ̀lú agbára Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí kì í ṣe nǹkan tì, wẹ́rẹ́ báyìí ni. Ẹ máa lo tibí yẹn sínú, ẹ máa lo eléyìí síta. Èyí tẹ́ ẹ ṣe yìí, aláboyún ọlọ́gọ́rùn-ún, aláboyún 100 kan ó lè lò. Ẹ má sì mí gbọ́ o. Tàkọ́kọ́ tẹ́ ẹ jó yẹn, aláboyún kọ̀ọ̀kan lọ́nà 100 wọn lè lò. Ọṣẹ rẹ̀ náà, aláboyún kọ̀ọ̀kan lọ́nà 100 wọn lè lò. Ìtumọ̀ ni pé èèyàn púpọ̀ ló lè lò ó. Ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ gbẹ̀bí, ẹ ṣe é sọ́wọ́. Bàbá tó bí ọkùnrin tó pọ̀ tó mọ̀ pé àwọn ìyàwó ọmọ rẹ̀ pọ̀ rẹpẹtẹ, ṣe é sọ́wọ́ torí ọjọ́ ìkúnlẹ̀. Ìyá ọkọ, ìyá gidi tí ẹni ọmọ ọlọ́mọ lára, ẹ ṣe é sọ́wọ́, ẹ gbé fáwọn ìyàwó ọmọ yín. Ìyàwó tó mọ̀ pé olórí ìyá ọkọ gidi, ṣe é sílé, ọmọ àlò. Ìwọ gan lè ṣe é fúnra rẹ̀. A máa tẹ̀síwájú lórí ẹ̀ lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Nọ́mbà tí mo fẹ́ fún yín yìí yóò.
Yóò pọ̀ díẹ̀ láàárọ̀ yìí. Torí pé nẹ́tíwọ́ọ̀kì MTN ń ṣe bálabàla. Wọ́n ṣe wọ́n ní kí ní MTN kan ló bàjẹ́ ládùúgbò wa. Ń wá fún yín láwọn nọ́mbà mi. Bóyá ẹ ti ń try MTN mi kò lọ. Ń wá fún yín láwọn nọ́mbà mi sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá bá mi sọ̀rọ̀ ní WhatsApp o, MTN yẹn WhatsApp ẹ̀ ń lọ. Ṣùgbọ́n kéèyàn ó pè ń kọ switch off, wọ́n á ní kí ní òpó MTN òun ló bàjẹ́ ládùúgbò wa bí wọ́n ṣe wí. Ìtọ́jú ara ńlá ni ewé àtegbò ni. O ti wọlé ọkọ tipẹ́ ni, àrùn ara kan ní ń dà ọ́ láàmú ni, àìsàn Ọlọ́run ò kàn sí wa. Ohun tẹ́ bá gbé wá dọ̀ wá tá a bá mọ̀ nípa rẹ̀ á là lè ṣe. Èyí tí ì bá ṣe tiwa, á sọ fún yín pé tiwa kọ́ leléyìí. Má bo ògùn bọ́n wá, má bo ògùn àdá wá, ìtọ́jú ara ńlá ni ewé àtegbò, ẹ kàn sí wa. O fẹ́ ṣèbéèrè nípa ìrìnàjò rẹ ni, kàn sí wa. Lórí ọ̀pọ̀lọpọ̀ ètò tá a ti ṣe sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, o fẹ́ máa béèrè béèrè lórí ẹ̀, ó wọ private group, owó ni wọ́n fi ń wọ bẹ̀. Ìwọ tó bá wà ní Nàìjíríà, 10,000 ló fi wọ bẹ̀, tóṣù bá parí, ó sì máa san 10,000. Tágbára rẹ ò bá ka, sá rọra dúró rẹ jẹ́, má dàá dùn béèrè kankan mi sì má torí ẹ pè mí o. Ẹ iṣẹ́ kan tẹ fi sílẹ̀, báwo lẹ ti lá ìrìn dán lóhùn. Ẹ ń tẹ̀lé mi. Ìwọ tó bá wà ní yàrá àṣírí yìí, ah, mo fẹ́ béèrè nípa ìrìnàjò mi, ó sanwó rẹ̀ lọ́tọ̀ o. Kò papọ̀ mọ́ra wọn o. Ìwọ tó bá sì bẹ̀ wá níṣẹ́, tó bá ní mọ́tò ni wò ó fi gbé, ó sanwó tí mọ́tò ó fi gbé. Ẹ pé DHL ló fi gbé, ìwọ ló sanwó DHL o. Mò ń là kó yé wa o. Ṣé rí nọ́mbà tí ń kọ fi sílẹ̀ yìí, WhatsApp ẹ̀ ni ẹ ti máa bá mi sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti pè é tí ò bá lọ, ẹ̀yin sá bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ẹ lè pe WhatsApp ẹ̀, yóò sọ̀rọ̀. Àmọ́ ohun tó ṣe direct call rẹ̀ ni +2348032983298. MTN yẹn nìyẹn o. +2348032983298. Ọ̀yá, ẹ gba nọ́mbà mi kan sí: +2348089038658. 0 +234 +2348089038658. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní Glo kan sí: +2347059780034. +2347059780034. Ẹ máa pè é. Ẹ wá jẹun fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin, torí pé lórílẹ̀-èdè Benin wọ́n ti fi nọ́mbà méjì kún: +229 01 54 65 19 28, +229 01 54 65 19 28. Ṣé rí, tẹ́ bá ti pé gbogbo nọ́mbà Nàìjíríà mi tí ó lọ, mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ̀yin sábà bá mi sọ̀rọ̀ ní WhatsApp 3298 3298 yẹn, yóò sọ̀rọ̀ sókè. Tó, wọ́n máa fòyí sí lọ. Á lọ ni, a tún padà bọ̀ wá. Ẹ má ì tí ì lọ ibì kankan, èmi sì ń padà bọ̀. Mo fẹ́ fún wa tó mẹ́ta àbí mẹ́rin káríbi ṣàgbéjì ara. Ẹ̀yin èèyàn mi lórílẹ̀-èdè Benin, Gabon ni, Côte d'Ivoire ni, mò ń bọ̀ wá, ẹ ṣe sùúrù. Mo ń yanjú àwọn kankan ní Nàìjíríà ni mò ń bọ̀. Ẹ rí mi. Ẹ bá ti wẹ̀yìn kẹ́dẹ́ báyìí, èmi lẹ rí. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní sí tọ̀tá wa. Ire o, ire kàbìtì.